K-Links TV, the leading experience.
Tó ẹ̀yin èèyàn wa, a kí wa pé ẹ kú déédéé wò yìí ní gbogbo ibi tí ẹ ti láǹfààní láti mọ̀ wò wá. Yorùbá ló bọ̀ nínú ọ̀rọ̀ wọn wọ́n pé àmọ́dún ò jìnnà mọ́ o, kí ẹni kó má ṣe mú èèbù sùn jẹ, torí pé béèyàn bá mú èèbù sùn bọ́ bá sùn jẹ, ńgbà àmọ́dún bá dé tẹ́gbẹ́ ẹ̀ bá ń kórè èṣù, àjẹpẹ́rú ẹni bẹ́ẹ̀ àtẹ́lẹwọ́ lásán lòun ó kórè ní tiẹ̀ nu. Ọlọ́run bá Èdùmàrè kò ní jẹ́ àṣìṣe asán o, a sì ní ṣiṣẹ́ tí ò lérè nu. Ẹ káàbọ̀ sórí ìkànnì iléeṣẹ́ Klinks TV. A kí wa pé àkúbójọjọ ṣe rí lápá àbẹ̀yẹn ọdún bí ṣe dáadáa làbá yín. Ẹ rí i pé bẹ́ẹ̀ bá ti rí wa lórí ètò, ẹ ti mọ̀ pé ètò yín tá a pè ní Gbàgede Òṣèlú òun náà ló tuntun gorí afẹ́fẹ́, torí wípé tàná ò jọ tòní, tòní náà kò ní jọ tọ̀la, torí ojoojúmọ́ lọ́tùnlọ́tùn là ń mú jáde, torí pé lọ́tùnlọ́tùn báyìí ní pèrègún ni màá yọ aṣọ tiẹ̀. Ẹ lẹ́ńbẹ̀ẹ́ ẹ kú gbádùn, ẹ̀dẹ̀kú bójú ọjọ́ sí lápá bẹ́yẹn. Ìkànnì iléeṣẹ́ Klinks TV lẹ́ ń wò, Ìgbàgede Òṣèlú lápètò lẹ́ẹ̀kan sí. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń wò wá bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ máa subscribe, kẹ́ ẹ dẹ̀ máa forward, yẹn ni pé kẹ́ ẹ máa share program yìí. Bákan náà, ẹ máa follow wa lórí gbogbo àwọn handles tẹ́tí láǹfààní láti máa wo iléeṣẹ́ Klinks TV. Síwájú ohun gbogbo, lórúkọ olóòtú Káyọ̀dé Ọlọ́run Dáre, lórúkọ àwọn ìgbìmọ̀ láti ilé agbára, Bọ́láńlé Emmanuel, Tèmilolúwa Ọlátúndé, àjọ tó papọ̀ ní o, Ọ̀pádèjì Olúwafọláhànmí, àwọn náà àjọ wà nílé agbára, àjọṣe papọ̀ ní mo fi ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Olúwaṣẹ́gun lèmi ń jẹ́ Adépọ̀jù ní bàbá tó bí mi lọ́mọ, ọmọ aládé ni mí, òní bàbá tó bí mi lọ́mọ. Ẹ wo ọ̀rọ̀ ń bọ̀ rọ̀ bọ̀ eégún aláré nírọ̀lẹ́ òní, àbí kí n pé lákòókò yìí ọ̀rọ̀ bọ̀, torí pé àwọn àṣàyàn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tí ń ṣẹlẹ̀ nínú òṣèlú náà lájọ pẹ̀kẹ́lù. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti ní àlejò pàtàkì pẹ̀lú mi nílé agbára tí a jọ ṣe tí gbogbo fi dùn tí ó fi kan sí. Jẹ́ mọ̀ pé kò ń jẹ́ mi nìkan gbogbo ìgbà, torí ẹyẹ ò ní fi apá kan fò, kó lè dùn, kó lè da, kílùú ó lè dùn ún gbé, kó lè ṣe é gbé fún tẹrútọmọ wa. Ìyún la fi máa gbé ètò tá a pè ní Gbàgede Òṣèlú, la fi máa ń gbé wá sójú móhùnmáwòrán yín. Síwájú ohun gbogbo, ẹ jẹ́ mọ́ kí àlejò mi káàbọ̀, torí pé ẹnu oníkan báyìí láti gbọ́. Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣeun, atọ́kùn. Orúkọ
Ẹ dákọrin, ẹ dárúkọ yín.
Orúkọ tèmi ni Honourable Babalá Tajudeen Animashaun, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bablo.
Bablo, Bablo one, gbogbo ẹ̀ Bablo. Èmi náà mo jẹ́ nfilẹ̀ látòkèdélẹ̀, ó rin kínkín rin kínkín, ó ṣe pé ó ń blow, ó ń blow, ó ń set.
Èyí tún blow jù báyìí lọ.
Àmín, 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 àṣẹ Èdùmàrè. Pẹ̀lú mi lórí ètò ni Honourable Tajudeen Babalọlá Animashaun, tí gbogbo wa mọ̀ sí Bablo. Wọ́n jẹ́ ọ̀kan pàtàkì nínú ọmọ ẹgbẹ́ òṣèlú Accord Party, pàápàá jùlọ olùdíje ni wọ́n o, olùdíje nínú ẹgbẹ́ òṣèlú Accord Party ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́. Òun náà ni Honourable Tajudeen Babalọlá tí gbogbo wa mọ̀ sí Bablo. Ọ̀rọ̀ bọ̀ o, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ibo ni Honourable Bablo, ibo ni wọ́n ń díje fún? Kí làfojúsùn wọn? Kí ni wọ́n bó wọ́n ṣe fẹ́ rìn? Ọ̀nà wo la fẹ́ gbégbà? Orí ètò yìí ni wọ́n ti sọ àwọn ìpele nípele tí àtijọ́ mẹ́nuba àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó sì ta kókó ìyẹn lórí ìtàpè ní Gbàgede Òṣèlú. Honourable, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
A dúpẹ́ pé a pè yín, ẹ sì jẹ́ wa.
Àgbọ̀rọ̀ mẹ́jẹ.
A pè àwọn kan, wọn ò lè wá.
Ẹ̀rù ń bà wọ́n ní.
Ẹ̀rù bẹ́ẹ̀.
Ní a bá pè jọ, ẹ̀rù ó bá yẹn.
Ẹ̀rù gbọ́dọ̀ bá yẹn, Gbàgede Òṣèlú la pè é. Ẹ bá ti pè ọba ti débì, ọ gbọ́dọ̀ fi dúdú bo funfun, torí wọn bá bò àwọn kan padà wá tú yẹn pé irọ́ ohun tó sọ irọ́ ni.
Àwọn ò gbọ́dọ̀ má wà.
Ẹ káàbọ̀, ẹ ṣe, inú wa sì dùn, àwa náà sì fi tayọ̀tayọ̀ gbà yín lálejò. Ẹ já bẹ̀rẹ̀ báyìí. Àwọn èèyàn ti mú ọkọ yín. Inú ẹgbẹ́ òṣèlú wo lẹ wà?
Inú ẹgbẹ́ òṣèlú Accord la wà báyìí báyìí.
Inú ẹgbẹ́ òṣèlú Accord.
Ẹgbẹ́ Ìmọ̀lẹ̀.
Ẹgbẹ́ Ìmọ̀lẹ̀, Accord Party.
Accord ni.
Accord.
Ẹ̀mí tí ẹ fi Accord.
Accord.
Torí Accord yẹn, òkè téńté ló wà.
Òkè téńté ló wà.
Níbi ìwé ìdìbò ní ẹ̀kọ̀kọ̀ kan ní àwọn yóò máa tẹ̀ sí.
Ni wọ́n máa tẹ̀ sí.
Ọ̀dà wọn àtàǹpàkò nílùú ẹgbẹ́ wa.
Ẹ̀dẹ̀ tí ẹ múra mi wá lórí ètò ní ìbẹ̀lẹ̀ kọ́kọ́ máa tẹ̀ sí tẹ̀ sí tẹ̀ fi bẹ̀rẹ̀, òkè ló wà. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, ọ̀dà Ọlọ́run níjà gbogbo wa wálẹ̀. Ẹ wá já bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí olóṣèlú, bàbá ní ká wò ó, ká wò ó lọ, ká wò ó lọ sàá, ó ti tó gbà wo tí ìrìn àjò òṣèlú ti bẹ̀rẹ̀? Ẹ mọ̀ pẹ̀lú mi àyàbá ni ẹlòmíràn gbọ́ pé wọ́n ní mo àyè wà, ẹjẹ́ mi náà mú kí lọ́nà bu bẹ̀ǹbẹ̀, àbí àwọn kan sì rèé, a mọ̀ pé ó ti pẹ́, òjò ti ń pa igún àwọn kan bọ̀, òjò ti pẹ́. Tọ̀dọ̀ tí yín ẹja mọ̀ tọ̀dọ̀ tí náà.
A dúpẹ́ fọlọ́run.
Nídìí òṣèlú yìí, gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, ṣe wọ́n pé bó ṣe yé mi sí, ọ̀nà mẹ́ta lèmi mọ̀ tí wọ́n máa gbà ṣe òṣèlú.
Ẹ já gbọ́.
Nínú kó jẹ́ pé wọ́n bí ọ sí inú òṣèlú, bóyá bàbá rẹ̀ leader, wọ́n bí ọ síbẹ̀.
Àbímọ́nù.
So kó tiẹ̀ tó di pé yóò máa tó dìbò, yóò ti máa mọ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Tàbí kó jẹ́ wípé ọkàn ní interest pé ìwọ náà fẹ́ join àwọn kan, wọ́n á ń tẹ̀lé wọn ọbẹ̀ láti ward dé local, ìwọ náà ń lọ. Tàbí bóyá olówó kan tiẹ̀ ní wọ́n ní, àbó ìrìn àjò lọ sílùú èbó kan ní, àbó ti ṣiṣẹ́ ti fẹ̀yìntì, ọwọ́ àwọn pé jẹ́wọ́ náà máa dá sí, ọwọ́ akówó dé. Ọ̀nà kan náà ní ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta nù.
Ṣùgbọ́n àwa lè sọ wípé ọ̀nà méjì ní tiwa, torí bàbá tiwa náà àwa bá nínú òṣèlú ni.
Ìyẹn ni
Bó ti wulẹ̀ jẹ́ pé òun ń sin èèyàn ni. You understand? Àwa náà wá wò pé, ah, wọ́n ti ń kí ni tán rí bẹ́ẹ̀ náà. So àwa náà wá tún wá join wọn.
Ẹ wá ṣe láti lẹ̀.
Àwa náà tún wá ń bá bọ̀. Bàbá wa ń sin èèyàn, àwa náà tún wá join, àwa jọ wá ń sìn wọn lọ. Tí n bá ní bù, tí n bá ní parọ́, láti 98 mo ti ń ṣòṣèlú.
1998.
Òfin Ọlọ́run bàbá.
Ilẹ̀ títa, honourable, ọ̀nà ti jìn. Ẹ wá jẹ́ wọn á wò báyìí, láti 1998 tẹ̀ tí ń ṣe òṣèlú bọ̀, kẹ láàrin ìṣẹ́jú kékeré, kẹ́ẹ̀kan sọ bó ló ṣe rí. Ah, ẹ̀ kwáyé mọ́ sọ pé òṣèlú, ah, wọ́n ló lówó nìyí o, wọ́n mọ́, ah, wọ́n ló olóṣèlú olówó ni wọ́n o. Ah, owó ń bẹ ń di òṣèlú o. Ẹ kàn sọ lédè kan, owó ń bẹ ń di òṣèlú?
Wọ́n lówó ń bẹ ń bẹ tọ́ra wò tí.
Ìbólóṣèlú nìyí, èwo tún ní wọ́n lówó ń bẹ ń bẹ?
Ẹ mọ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ pé owó wà ń bẹ, àwa náà dẹ̀ ń rí tracy pé àwọn èèyàn ń rówó ń bẹ. Ẹ understand? Àwọn ní owó ń bẹ ń bẹ, àwa náà dẹ̀ ń tracy pé àwọn èèyàn, ṣùgbọ́n àwọn ò tí ì lọ bẹ̀ káwo kó owó yẹn káwo, torí owó tí wọ́n ní bẹ́ẹ̀ yẹn náà, ẹ má gbàgbé o, ó ní nǹkan tí wọ́n ní ká fowó yẹn sí. Lóòótọ́, tí èèyàn bá fi owó ṣe nǹkan tó yẹ kí wọ́n sọ pé kí ẹni tó ń ṣòṣèlú náà kàn máa mọ̀gbà kan máa dá ń lé o, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ ṣe bówó ṣe wà ń bẹ̀ yẹn náà, èèyàn gbọ́dọ̀ rórí ẹ̀, because gbogbo àwọn tí wọ́n lówó ń bẹ́ẹ̀ tí wọ́n kàn ń kó tí wọ́n wo ẹ̀yìn wò, ẹ lọ wo wọn náà kún gbòòrò, ẹ máa wò gbẹ̀yìn sí wọn, bó ní gbẹ̀yìn sí wọn ṣe wọ́n rí.
Ọ̀dà. Ọ̀dà. Ẹ jẹ́
So àwọn kì í ṣe torí owó tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn gan làwa fi ń lọ ọbẹ̀.
Torí kí wá lẹ fi ń lọ?
Àwọn ò tí ì sepò wọn kárí nìsín, a sì dúpẹ́.
Torí kí wàá lẹ́yìn fi ń lọ?
Ní ó fún tó fà táwa fi fẹ́ dà sí ni pé bí wọ́n ṣe ń ṣe abẹ́ change system yẹn ni, bí wọ́n ṣe ti ń ṣe tá a ti ń wò wọ́n yẹn kò tẹ́ àwa lọ́rùn. A lè ti ń tẹ̀lé wọn, à ń tẹ̀lé wọn, àwa ò bá wọ́n ti ń ṣe kíní yìí tí wọ́n á sì wá máa tẹ̀lé àwọn, wọ́n sì wá Mẹ́ta á sì wá máa Máa bá lọ.
Ṣáà máa bá lọ báyìí. A sì lè máa bá lọ báyìí.
Tọ́ba wá sọ pé nǹkan kan, àwọn kan ń ṣe nǹkan kan bì kan ò láì bí wọ́n ṣe ń ṣe wá, I mean, o ta kété sí wọn.
Òun wò wọ́n.
Òun wò wọ́n. Wọ́n máa bàjẹ́ wọ́n dá sí ní.
Ẹ bá fi kíní kan lẹ̀ kó sòkù yẹ.
Bó ṣe rí nìyẹn.
Wọ́n ní
Torí pé àwa fẹ́ change system tí wọ́n ń lò yẹn, àwa wò pé táwa bá tún dá sí kinní yìí, àwa tún mú ọ̀nà kan àbí kèéta lè gbégbà tí yóò tún fi rọ aráàlú lọ́rùn ju báwọn ará síwájú ṣe ṣe lọ. Ìdí táwa náà fi dá sí lásìkò yìí.
Tẹ́ fi ń lọ bẹ̀rù Kì í ṣe pé torí pé ẹ fẹ́ jẹ́ kíkùn yín ó yó, kì í ṣe pé torí pé ẹ má ṣe.
Lóòótọ́ àlówó tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn ò tí ì sẹ́ni tó lè sọ pé lágbà tí ń tẹ̀lé wọn, kò sẹ́ni tó lè sọ pé, "Ah, ipò kan báyìí lóun ti fún wa o." Máa ń pín gbogbo, máa ń pín super, máa ń pín káàsì, àbá náwó sí rí. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
Ó ń bẹ́ tàfà wà náà.
Àdúpẹ́, àdúpẹ́.
So kì í ṣe torí pé kíní àná dúpẹ́ fọlọ́run.
Pablo.
Bó ṣe rí nìyẹn.
Kò ní bàjẹ́. Ẹ já wọn tẹ̀sán wájú. Ẹ wá jẹ́ wọn á béèrè báyìí. Nígbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ṣíṣe òṣèlú tẹ́lẹ̀ tí láti 1998 tẹ̀sán, bàbá ní ká wò dáadáa, ṣé ẹgbẹ́ òṣèlú ẹyọ kan tẹ́ ẹ ti ń ṣe láti gbà náà lẹ́sẹ̀ dì sìn?
Bí tẹ́ ẹ lọ yẹn, ẹgbẹ́ òṣèlú mo ẹ̀sẹ̀ pọ̀ sínú ẹgbẹ́ ìmọ̀lẹ́ báyìí tá à ń pè ní Accord, ẹgbẹ́ bàbá wa Àìṣe Olóyè Ládọjà. Àwọn gbé ẹgbẹ́ wọn yọ sí ọ̀gá gbóyè, kò ní bàjẹ́ fún bàbá.
Àgbáòye. Àṣẹ.
Torí àná gbé ẹgbẹ́ wọn nínú Ọ̀yọ́ sí tá a wáyé. Ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní nígbà tí mi join òṣèlú, ayé AD ni.
AD.
Láyé bàbá wa Lam, kọ́lọ́n jẹ́ kọ́lọ́n dẹ̀lẹ̀ fún bàbá.
Àmín, àmín.
Ìgbà yẹn làwọn join òṣèlú. N fẹ́ sọ story yẹn pọ̀ torí àsìkò, ṣùgbọ́n bàbá láyé bàbá Lam yẹn làwa ti wò pé, ah, jẹ́ káwa náà bá wọn dá sí kínní. Wọ́n ń pe ẹnìkan ní Honourable Ọmọtọ́lá Ahmed Roma, máa ń pè Roma, ẹ̀yin ló mọ̀. Olówó á pa wá pé, ah, ọmọ yẹn ti tó bòdì, torí gbà yẹn náà ẹ̀sẹ̀ tó bòdì ni. Ẹ fi ń gbá table tennis káàkiri, tá ń gbá bọ́ọ̀lù káàkiri, ẹ já lọ. Wọ́n ń tẹ́gbẹ́ kan lẹ̀ ní under AD gbà yẹn, wọ́n pè ní PYF, Progressive Youth Forum ní wọ́n pè ó kí ní gbà yẹn. Àfi tó yẹn wọ́n á kó wa ní manager mẹ́rin. Even náà tètè mọ̀ gan pọ́n fẹ́ fi ṣòṣèlú ni. From there, bàbá ti kúrò ní Vanguard báyìí, bá a ṣe ń darí sí ilé ẹgbẹ́ wọ́ọ̀dù nìyẹn. Àti wọn sọ pé Wọ́n sọ pé AD á ní on top, bá a ṣe bẹ̀rẹ̀ nù títí tí láti gbà yẹn.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Àjọṣe AD ni. Nígbà tó bọ́ sí AC, àjọṣe ni. Ó bọ́ sí ACN, àjọṣe ni. Nígbà ó bọ́ sí APC, àjọṣe ni. Ẹ wá wò ká máa ṣe láti gbà wọn. Nígbà tó wá bọ́ sí, àwa wò pé mọ́ ṣe ń ṣe kíní yìí kò dá o, 23 àná ó sì nǹkan àbá tó náwó sí nǹkan ìbẹ̀rẹ̀ tó wá mọ̀ ní APC náà, àbá náwó sí pé kíní yìí, àwa ṣe gbìyànjú láàrin ara wa ń gbà yẹn pé kíní yìí ṣe aláwa ò ṣe.
ní APC gbà náà.
Àwa lọ abọ̀, wọ́n wá rí pé kíní yẹn àwa làwọn èèyàn fẹ́, ṣùgbọ́n àwọn kéréje kan tó jẹ́ pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lọ́ọ̀ níjọ́ ṣẹlẹ̀ sẹ́yìn Torí àwọn náà kò wọ́n tẹ́ bá bí wọ́n, wọ́n mọ̀ pé kíní rẹ̀ tọ́ wa ni.
Àmín o, kò ní.
Tẹ́ bá bí wọ́n, kò yá wọn náà, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ń tó ṣẹlẹ̀ sí wọn, àtọ́kùn, kò ní ṣẹlẹ̀ sí ilé ẹ̀kan sí, kò ní ṣẹlẹ̀ sí mi náà.
Àmín o, àmín, ìmọ̀ tó ṣẹlẹ̀ sí wọn náà.
Náà ló fà á tí wọ́n fi mú ẹni tán mú wá yẹn, torí ẹni tá àjọ sàná, tá àjọ ṣèjẹta, débi àjọ ṣe ìjẹrin.
Àmín,
Ẹ mọ tí mo ní pẹ̀lú àjọ Ìbò tá a di lánàá àjọṣe nínú ẹgbẹ́ wọn, ẹgbẹ́ àná yẹn, ǹjẹ́ ìfẹ́ rántí orúkọ ẹgbẹ́ yẹn dáadáa wọn náà, wọn àjọṣe congress ẹgbẹ́ náà tẹ́kàn dé tẹ́kàn ṣe mọ̀ pé ó àmì ìfẹ́ sọ̀rọ̀ pọ̀ lórí atẹ́gùn, ṣùgbọ́n irú nǹkan tó ṣe wọn, nǹkan tó lágbára ni tẹ́ fi wá wòye pé àfi káwọn mú ẹni yẹn wá, torí wọ́n mọ̀ pé ọmọ dáadáa ni wá sí wọn, wọ́n sì mọ̀ pé a ní ìmọ̀ àṣebọ̀ dáadáa, wọ́n sì mọ̀ wípé kíní yìí o, tí wọ́n bá fi lè lọ lágbára Ọlọ́run, á jáwé olúborí.
Ó yé mi, ó yé mi. Kí wàá lọ padà ṣẹlẹ̀ nígbà náà?
Wọ́n jágbá ni.
Wọ́n já kíni gbà?
Wọ́n já kíní gbà, wọ́n ti gbé fáwọn ará bínú. Tẹ báwo látòkè náà, ó yẹ ó ti yé yín, ẹ kàn tún wọ́n ń já gbà bọ̀ látòkè náà ni.
Wọ́n já gbà bọ̀.
Ṣé wàá rí gbà yẹn o, ó kọ́kọ́ ẹ mọ̀ tí wọ́n bá ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn á kọ́ rí bákan, ṣùgbọ́n lónìí nísìn, àwọn tán ṣe nǹkan yẹn, àwa ti dáríjì wọn, torí oore ni wọ́n ṣe fún wa.
Oore náà ṣe fún
Oore ni àwọn mọ̀ lórí. Kódà irú àwọn táwọn sọ yìí, wọ́n wà náà tí ọkọ̀ kí a kú oríire nígbà bá dìbò 2023, tá a bá dìgbà apá wọlé, wọ́n mọ̀ ọ́ dá mi lórí pé nínú wọn wà tí wọ́n kí a kú oríire, á sì gbé kọ́ wọn. Wọ́n wà kí wa ń lé, àwa náà tún lọ bá wọn, torí èèyàn wa náà ni wọ́n. Àpadà sí tó dé bá wọn, Ọlọ́run dá gbogbo ẹ̀ padà sí dáadáa, ọ̀rá á tún padà tún ṣe dáadáa fún wọn. So nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin
Ìyẹn ni pé nígbà náà nǹkan kan ló kàn, nǹkan kan ló mú nǹkan kan wá ló padà mú.
Kódà mú nǹkan kan, mú nǹkan kan, mú nǹkan kan gan ni.
Ibo lẹ wá padà lọ ńgbà tí gbogbo ẹ̀rí bá wọn? Kí ló padà ṣe? Ìgbésẹ̀ wo lẹ́yìn gbé? Torí ẹ̀ tí ì sọ bí ẹ lọ nísìn, ẹ kàn lẹ́gbẹ́ mọ́lẹ̀ kan.
Mo ti sọ fún yín pé ẹgbẹ́ Accord la wà.
Accord Party.
Ẹgbẹ́ bàbá wa High Chief Ládọjà.
Ládọjà.
Àwọn inú ẹgbẹ́ wọn, ẹgbẹ́ tán mú wá ń gbà wọn, tó tún ti wá tún bẹ̀rẹ̀ gẹ̀jígẹ̀jú ti gbá ń lọ.
Tẹ́lẹ̀ lọ.
Torí ẹ rí i pé mo sọ fún yín pé látòkè náà ti mú kinní ẹ̀ wá. Ẹni tó jẹ́ gómìnà wa tí ó dìbò tí ó wọlé, gbogbo yín lẹ́ẹ̀mọ́ Adébáyọ̀ Adélábù.
Gbẹ̀kẹ̀lẹ̀.
Ọmọ Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì. Ṣe mọ̀ pé ẹni tó lóko dáadáa ni, tàbí tá a fẹ́ parọ́ fún wa ló nílẹ̀ Ìbàdàn yìí, kò sẹ́ń bá sọ pé Pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́rin tí a bá ní ẹ̀ka lóun ò mọ̀, kò ní ó tiẹ̀ sọ ọmọ Ìbàdàn, kódà kì í sara Ìbàdàn, bóyá wọn kàsáré mu wá lẹ́yìn òdì ni.
parọ́,
Òní gómìnà wa tí ó dìbò tí ó wọlé. So àwọn èèyàn dáadáa tó já àwọn èèyàn gidi lọ́wọ́ àánú ẹgbẹ́ wọn.
Ẹ̀yin lọ́wọ́lọ́wọ́ bẹ́yìn ṣe wá wáyìí, mo ti gbọ́ pé ẹ ti wà ní Accord nísìn. Ibo lẹ wá, ibo kílẹ̀, ipò lẹ̀ ń díje fún?
Ẹ ṣe atọ́kùn. Ipò Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n pè State honourable ní Akínyẹlé constituency 1, òun lèmi ń sojú ni mò ń díje fún ẹgbẹ́ Accord, tí ń sì dìbò tí ń wọlé lágbára Ọlọ́run.
Ọ̀yọ́ State. Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Àmín.
Lágbára Ọlọ́run.
Kò ní yẹ̀ lẹ̀.
Bàjẹ́. Ẹ ṣeun.
Ẹ wá já máa lọ báyìí. Ṣé ẹ sì gbàgbọ́ pé ẹgbẹ́ Accord lè gbé yín débi tẹ́ ń lọ? Torí ẹ máa gbọ́ o,
Ẹ máa bá tọkùn.
Ó tún kú belenja gba primary ló di pé ọ̀fọ́n tọ̀sí gbẹ́gìrì tí ẹlẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí ń kọ́ ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́ òkè pé báyìí ló ṣe jọrí tẹ́lẹ̀ o, báyìí kọ́ lójú ṣe rí ńgbà tá a jọ ń ṣe o, torí pé nǹkan bọ́ sí mi nǹkan kan. Ṣé ọkọ̀ Accord tẹ wá tẹ lọ darapọ̀ mọ́ yìí, ṣé ẹ gbàgbọ́ pé yóò gbé yín débi tẹ́ ń lọ?
Lágbára Ọlọ́run. Ṣe rí ibi mo fi pè é pé àwọn tán ṣe tí yẹn tá a fi sọ pé wọ́n sórí fún wa nìyẹn, ṣé tó wáyé pé bíi tí nǹkan la wà ní, àyàwó ọmọ ìjábá ìbáyàwó ṣe.
Kí ló dé táyà yóò fi já?
Ń bí ẹ̀yìn náà.
Títí kẹ́sì bá bọ́ sí yín lọ́wọ́ ní ẹgbẹ́ òṣèlú APC, táyà yóò fi já?
Ṣe rí Ẹ mọ̀ yìí pé ìgbà míì wà tí wọn ò bá sí nǹkan ojú èèyàn báyìí, èèyàn lè mọ̀ mọ̀ ibi téèyàn wà. Inú òkùnkùn la wà.
Ee, òkùnkùn bó
Ẹgbẹ́ ọjẹ ẹjẹ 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 ẹ̀wọ̀n kankan.
Ẹ sọ, ẹ
Ẹgbẹ́ téèyàn sì fòdì 22 years, Ọlọ́run tí ó wà ní fẹ́ fi ìyà jẹyàn lórí wo ṣe nǹkan tá a ṣe wọn.
22 years.
Sẹ́rí ẹgbẹ́ yẹn lẹ́yìn fojú wò ni àwọn tán lẹ́gbẹ́ gangan ò sí ń bẹ̀ mọ́. Ó ti kúrò ń bẹ̀. Àwọn wo ni wọn Àwọn ti kúrò.
Àwọn tó ti kúrò.
Ẹ mọ ẹgbẹ́ tó ń pè ní APC, Progressive la pè. Ta ni progressive kan tó wà lọ́yọ̀ State nísìn? Ṣé ẹni tó fẹ́ ṣe gómìnà wa sọmọ ẹgbẹ́ progressive ni? Ó wà ní ibẹ̀ mọ ibi tó ti ṣe kínní 2019, àwa náà wà náà tán ta kí n gba ọkọ̀ gbèdé. Nígbà tí wọ́n bá rí pé, "Ah, kí ló dé, ẹ ti ṣe senator ọdún 8, àárín nǹkan kan." Wọ́n tún nígbà kan tẹ́ ẹ fẹ́ ṣe gómìnà gan, wọ́n lè gbé transformer lọ sí bí ọ̀nà bíi mẹ́ta. Nígbà tẹ́ ẹ lùsì, wọ́n lè lọ wú transformer, ẹ lọ gbà pa, wọ́n gbà padà, kì í ṣe rúmọ̀. Ìgbà àwọn náà wọ́n wà náà ti ń ta gbà kò rí bẹ́ẹ̀ nǹkan nǹkan pé gbogbo tó bá ti rí inú ilé bàbá Adédùbú wọn ń gbé lọ, àwọn náà wà nù torí pé kíní ẹrù bà lójú gbà náà. Àwọn ẹja fún ẹ ní ẹlẹ́ẹ̀kẹta yìí, òun ó sì dáadáa. Làbá gbárùkù tiwọn, àṣà lọ jí tí ń kú lọ ni. Ṣe rí, mo gbàgbọ́ nú òwe Yorùbá pé ẹni tí ò dáa kò ní dáa náà ni.
Ẹni tí ò dáa Kábíyèsí Elédùmarè.
Kò ní dáa náà ni. So ṣe bẹ́ẹ̀, so àwọn yẹn, ṣé bọ́n bàbá làmú ṣe sẹ́nu nínú Ọ̀yọ́ State tá a wà ní ìsìn, ẹ wo àwọn wo lẹ́lẹ́ nínú àwọn tí wọ́n náà fẹ́ díje nínú ẹgbẹ́ APC tá à ń sọ yìí ní ìsìn, ọmọ progressive wo ní bẹ́ẹ̀ nù wọn? Tí a bá ní àwò dáadáa, ìyìn lè kàjú bóyá mẹ́ta lọ. Bóyá ká mú ọmọ bàbá Dàpọ̀ Lam, ká mú ọmọ bàbá wa olóyè Ìbàdàn Fìjàbí, ká dẹ̀ mú ọmọ bàbá wa gómìnà àná Idris.
Ajímọ̀bí.
Tá a bá ti mú mẹ́tẹ̀ẹ̀ta ẹ tún dárúkọ. Àbí mo ti gbàgbé nǹkan fún ní bàbá kan tó wà ní bọ́yọ́kí Ògùn, mo ti gbàgbé orúkọ bàbá yẹn, tí wọ́n tún ní wọ́n tún fún ní kinní tán lọ bẹ̀ ńlé kan báyìí, ẹ mọ̀ ọ̀tán. Èyí tó lóun fẹ́ ṣe, èyí tó fẹ́ ṣe ní Ọ̀yọ́ Central àbí báyìí, ṣé APC gidi ni?
Ọ̀dà, ẹja, ọ̀dà.
Ká mọ̀ mọ́ sọ̀rọ̀ lọ gidigidi, kò sí ti ń jẹ́ pé ẹ̀yìn torí question tẹ̀ bí ni pé ẹni kí ni ó fún mi ní ìdánilójú
pé Accord ó gbé yín débi Ọ̀dà.
yóò gbé mi wọlé. Yóò dìbò ń wọlé.
Lágbára Ọlọ́run, èmi náà bá ń ṣàmì.
Yòókù.
Èmi náà bá ń ṣàmì lágbára Ọlọ́run.
Ní ẹgbẹ́
Ẹ wá, ṣé ẹ fura ni?
Pé kí ni ẹ̀jẹ̀ ń já wò.
Ẹ ohun tó ń pè ní national influence.
Ẹ̀jẹ̀ ń já wò.
Ẹgbẹ́ òṣèlú yìí tẹ́ ẹ gbé lọ́wọ́ nísìn, tẹ́ ní ọkọ rẹ̀ ní ó gbé yín débi tẹ́ ń lọ. Ẹ wò ké.
Kí ló ṣẹlẹ̀ lókè?
Kọ́ Accord mélòó la bí senator mélòó wọn ní, ẹ wò ké, ẹ ṣe ẹrù ò bà yín, ẹ ṣẹ́rù ò mọ̀ bà yín pé àwọn.
Nǹkan tá à ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tá à ń sọ nísìn, ẹ má ṣe mistake o, ọ̀rọ̀ Ọ̀yọ́ State là ń sọ o.
Ẹ náà ní.
Ní tí mo bá ń sọ nísìn, Ọ̀rọ̀ Ọ̀yọ́ State là ń sọ.
ṣé ọwọ́ tọ́kọ́ lọ́ fọwọ́. Ẹ ṣe
Tẹ́ bá dé bóyá South South àbí South East, ẹ rí ẹni tí ń ṣe gómìnà tó yẹ pé ẹgbẹ́ mi ni, ó lè jẹ́ APGA.
Yes, bẹ́ẹ̀ni.
Tẹ́ bá lọ sí north side, ẹ ra àwọn kan tí wọ́n máa ṣe gómìnà tí wọ́n lè jẹ́ NPP náà dìbò wọlé. So tí àwọn yẹn bá gbé igbá tí wọ́n fẹ́ du ipò kan bẹ̀, ṣé wàá sọ pé kí wọ́n wòkè ni? Àbí tó gbé, ok, for example nísìn, ìkan nísìn tó Peter Obi, ó fẹ́ dìbò nínú ẹgbẹ́ Labour Party. Nínú Ọ̀yọ́ State àwa, Labour mélòó lẹ rí? Tẹ́ bá sì débi tó ń wà nísìn, sí ọmọ ẹgbẹ́ PDP kan lè fọ́ sọ̀yà ńbẹ̀, àbí ọmọ ẹgbẹ́ APC kan lè fọ́ sọ̀yà níbi tó ń ti wà? Tó túmọ̀ sí pé nǹkan táwọn ń tà lọ́dọ̀ tiwọn ìní Labour.
Ẹ fi wá pé ń tà lọ́yọ̀ọ́.
Ẹ̀ táwa náà ń tà ní Kò sí ẹgbẹ́ kankan lọ́yọ̀ọ́ ṣe ní ìsìnjà kọlù lọ.
Kí lẹ wí?
Nígbà àtijọ́ yẹ méjèèjì wò, àti yẹ PDP wò, àti yẹ APC wò lọ́yọ̀ State, ká mọ̀ tiẹ̀ sọ̀rọ̀ national level, gbogbo wa ti jọ mọ bó ṣe rí. APC ti ṣe, PDP ti ṣe, àtijọ́ rí. Sẹ́yìn lọ́yọ̀ State yìí, Accord ní best option. Lágbára Ọlọ́run, á sì gba ìjọba.
Ìyẹn ni pé ẹ̀rù
Ẹ̀rù sẹ́yìn náà bọ́ gbòòrò níta ń bí mi yìí, sẹ́rí mi kọ́ ni.
Oníròyìn làwa.
Sẹ́rí tèmi bá ń sọ fún yín sí, ẹ ní believe me, ẹ believe pé ah, olóṣèlú dé.
Olóṣèlú.
Ẹ̀yin náà bọ́ ta.
Ọ̀dà.
Ẹ sample mind àwọn èèyàn kẹ́ ẹ gbọ́. Ẹ sẹ́ẹ̀tì ẹlẹ́gbẹ́ tí wọ́n ètò ẹ̀sùn kankan, sẹ́rí ẹgbẹ́ méjì ló fẹ́ dìde.
Bẹ́ẹ̀ jẹ́ wá. Ẹgbẹ́ ìwà tèwọ́.
Ẹgbẹ́ aláwọ̀kọ́ tí ó ṣe number one, Accord, àti tí ó ṣe kejì, ẹ̀yìn tí ń ṣèjọba lọ́wọ́ ẹ̀, PDP. Sẹ́rí nǹkan kò tí ń jẹ́, ẹ̀yin náà bọ́ gbòòrò ẹ̀gbọ́n tó ń wí.
Honourable.
Ẹ̀kọ́ tó national ìdá ń sọ yẹn, sẹ́rí ẹ tí ì sọ̀rọ̀ yín dáadáa ná, ẹ má ti jẹ́ kí n sọ̀rọ̀ sí torí tẹ̀ ń sọ kò yé mi dáadáa.
Ẹ tí Ǹdẹ́ mi ń sọ ni pé ṣé àwọn tó ní senator lókè, tó ní tó léèyàn ní House of Assembly l'Abuja, House of Representative l'Abuja, àwọn tó ní president, tó ní governor, tó bá wá, ẹ jẹ́ ṣàlàyé mi dáadáa o, honourable, bàbá wa ṣe campaign fún ìyẹn wọn. Ní tí mo sọ ni pé sẹ́rù rí òní mọ́ ọba yín. Yorùbá bọ̀, wọ́n ní èrò tí lógún ọkọ̀ bẹ̀rẹ̀bẹ̀ báyìí ní yìí gómìnà. Ṣé táwọn senator àwọn
Àwọn senator náà ń sọ yẹn, ṣé n tó ń ṣe ti Ọ̀yọ́ Central yìí gan, ó lójú bí ó ti lè ṣe campaign?
Kí lẹ wí?
Tẹ́ ẹ bá wo òun náà, rí i pé tó nǹkan bá ń kiri káàkiri, filẹ̀ nìkan báyìí tó fẹ́ ṣe gómìnà tó fẹ́ ṣe bẹ́ẹ̀ ni máa dé káàkiri, òun kò lè tó polówó ara rẹ̀.
Kí ló dé?
Wọ́n tó wá sàwọn tán sáwọn àbá àdìbò mọ́ ní àbá yìí, wọ́n bọ̀ sọ́jọ́ rẹ̀, àwọn tẹ́ ń sọ ni wọ́n àdìbò lọ́jọ́.
Èyí ẹ̀ tẹ̀sán ni pé gbogbo àwọn yìí kò sí ibi tí dùn sí.
Kò sí nǹkan kan, alákọ̀ọ́dù làwọn kù tá à ń ṣe lọ́yọ̀ọ́ State.
Ọ̀dà.
Accord ni, kò sí ẹgbẹ́ kankan ẹgbẹ́ Accord lọ́yọ̀ọ́ State.
Mo ti gbọ́. Ọ̀dà, mo ti gbọ́. Ẹja tó mọ̀ síwájú látàpá àbẹ̀ yẹn. Ẹ dúró, kí ló tẹ̀ join PDP náà?
Ṣe rí, ìyìn lè join PDP, torí tá a bá join PDP, irú wa ní ìrìn ànílẹ̀ ọ̀jẹ̀lú lẹ́ pè wá. Tọ́ ẹ pa fẹ́ jẹ́ ọ̀jẹ̀lú ni, kò ní ìdí káwulẹ̀ tó PDP.
Ibi tó ń jẹ́ bá wà èèyàn lọ.
wọ́n pè wá, Wọ́n pè wá, wọ́n ṣe dáadáa sí wa, ṣùgbọ́n àwọn ò fẹ́ jẹ́ ọ̀jẹ̀lú. Tọ́lá náà wà náà tí wọ́n bọ̀ pé wọn ò ṣe dáadáa tó kí bó ṣe kẹ́ ẹ ṣe lé, kí bó ṣe kẹ́ ẹ ṣe lé. Táwọn náà bá tún wá lọ join, àwa náà ti dọ̀jẹ̀lú nù. Àwa náà fẹ́ tún àwọn nǹkan kan sí ẹni ká tún wá padà lọ sí ẹgbẹ́ tó ruling party tí ń ṣèjọba lọ́wọ́.
Wọ́n lè ní bóyá torí
Wọ́n lè bí pa wá débẹ̀ ni tí wọ́n sọnù. Kò sí nǹkan tó pé bí pa wá lọ bẹ̀ náà lọ nígbà tá a ṣe ẹgbẹ́ wọn láti lẹ̀.
Honorable, ọmọ Ìbàdàn ní tòótọ́, ọmọ ní Ìbàdàn ẹ̀ mèsì ọ̀rọ̀.
Bó ṣe rí nìyí. Bó ṣe rí, mo sọ fún yín yẹn, a gbọ́dọ̀ join wọn.
Ọ̀dà. Ẹ ṣeun láì. Ẹ̀yin olólùfẹ́ wa, bẹ́ẹ̀ ṣe wò wá live lórí ìkànnì iléeṣẹ́ Klinks TV, lórí ètò tá a pè ní Gbàgede Òṣèlú. Ẹ máa subscribe sórí YouTube channel yẹn pẹ̀lú àlejò mi tá a jọ ti ń pẹ̀ kẹ́lu àwọn ọ̀rọ̀ tó ṣe kókó nínú tó ṣe pé ọ̀rọ̀ òṣèlú níbi tó dé dúró ní Nàìjíríà lọ́wọ́ yìí. Ọ̀dà kí gbogbo wa ká bọ́ gbàgede kó kálukú wá sọ tiẹ̀ o, torí pé ibi tọ́rọ̀ dé dúró yìí kò ṣeé pamọ́ra mọ́. Ọlọ́ọ̀bá wa ṣe. Honourable Tajudeen Babalọlá Animashaun, àwọn tí gbogbo wa mọ̀ sí Abablo, àwọn lájọ wà lórí ètò tàjọ ń pẹ̀kẹ́lu àwọn ọ̀rọ̀ kan àbómi. Ẹ Honourable, ẹ̀kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ já lọ báyìí. Ẹ ṣé ẹ fẹ́ fi ẹgbẹ́ Accord? Àwọn kan pé ẹ̀yin tẹ́ ẹ kó lé APC, ẹ kàn fẹ́ bàbò jẹ̀mí APC lọ́wọ́ ni, kì í pé tinútinú yín, kì í pé ẹ fẹ́ lọ dìbò wọlé. Pé ẹ kàn fẹ́ wò pé kàkà kéko mọ̀ jẹ ṣèṣe, káfíń kan fi ṣàwàdànù àyà bàbò jẹ́ ni. Báwa náà bá ti ya báyìí, nínú èèyàn 10 téèyàn márùn bá ti ya, ẹ mọ̀ pé yóò pa báwo yẹn ṣe ń sọnù. Mo fẹ́ kẹ́ ẹ fìdáhùn sí kan gbọ́.
Ọlọ́run ó sọ wá di 2023.
Àmín. Àmín.
Àwa ń tà wá, àwa ń lọ dìbò wọlé ni.
Kì í pẹ́ fẹ́ bàbò jẹ́
Àwọn kan náà ṣe bẹ́ẹ̀ nígbà kan rí.
Ṣe ẹ̀yin náà má pè máa ṣẹlẹ̀.
Wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí, ṣùgbọ́n sẹ́rí ntí ń bẹ́ńlẹ̀, àwa ń lọ dìbò wọlé ni, torí Accord láyé ń fẹ́. Kì í kò sí nǹkan kan nù ẹgbẹ́ tẹ̀ ń sọ, kò sí nǹkan kan bẹ̀ mọ́ lọ́yọ̀ọ́, ó ti da oró.
Èwo la oró?
Kò sí nǹkan kan ká máa parọ́ fúnra wa lẹ́fẹ̀ẹ́.
Ọ̀dà, mo ti gbọ́ yín.
Kò sẹ́ mọ́ tiẹ̀, àwọn èmi ò gbọ́ pé wọ́n sọ̀rọ̀ APC bí kankan ní tó múlò àwọn ìta dìgbà di àgbọ̀n tá a wò pé ah, àṣé ojú wọ̀ ọ̀la tẹ́lẹ̀ ni tá a kúrò mí kan àwọn wa nínú ká mọ́ tá a bá ń sọ̀rọ̀ jọ́ mọ̀ dàbí ẹni pé bóyá àbẹ̀yàn tó ń gbéraga, ṣùgbọ́n táwa fi lè kúrò níbì kan kí tó wá sàwọ́ àwọn tó ju àlọ́ wọ́n kúrò ńbẹ̀. Ẹni tí mo pè ní initiator mi nìsín tó mú tẹ kò sínú ẹgbẹ́ APC. APC ni mo tiẹ̀ máa ti gbàgbé.
Ẹ ti gbàgbé APC.
Gbogbo àwọn leader tó tó déyàn tó léèyàn gidi tí èsì àtẹ́gàn náà òkè tán ni gbogbo wọn ti kúrò ńbẹ̀.
Òṣèlú lélẹ̀ o.
Ní ọ̀dà ẹja fi Akínyẹlé wa yìí ká fi ṣe sáwọn sẹ́rẹ́ àwọn tó jẹ́ èèyàn gidi tó kù nù APC, torí àwọn èèyàn kọ̀ọ̀kan náà sì wà ńbẹ̀ tí a dá, ṣùgbọ́n wọn ò jẹ́ wọn ò fún wọn lágbára àti control ẹgbẹ́. Àwọn tí làákà ń bẹ lórí wọn ò sí náà, àwọn tí wọ́n ń lead ẹgbẹ́ ìmọ̀ lọ́yọ̀ State yìí, wọn ò fún wọn, ti gba gbogbo kínní sẹ́gbà àwọn táwọn èèyàn mọ̀ pé àwọn ò lè dìbò wọlé wọn. Sẹ́yìn ọ̀gbọ́n wọn ti ń pera wọn tún sẹ́yìn gbọ́ bí gómìnà tí wọ́n máa dáwó fóun rí. Ẹ mọ̀jà orí òtò láwọn àwọn gán ti mọ̀ fẹ́ẹ́ fi lè ṣe business ni.
Gómìnà Business ni.
Ńgbà 2015 tó wà tó ṣe irú tó ṣe, kí ló ṣẹlẹ̀ sí ipò owó lẹ́rìí mọ̀ torí mú?
Ìrántí ní ìṣolóṣèlú ní
Ipò kẹrin ló mú. Ẹjẹ́ mi ọ̀ràn yín létí. Ṣe é rí eléyìí, ó lè tó gbìyànjú sí kó bọ́ ipò kẹta ní kó lè kọjá abẹ.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Ẹ lọ fọ̀rọ̀ mi pamọ́ sí.
Ọ̀dà, mo ti gbọ́ yín.
Yóò lulẹ̀ ní.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Ẹ wá já béèrè báyìí, ẹja ti ẹ̀sùn náà, Honourable, ká ti wá wò báyìí. Ẹ mọ wo ìjàsá Tinubu, president APC tó ń jáde ní ẹgbẹ́ APC fún orílẹ̀-èdè Nàìjíríà.
Sẹ́rí tí Ọlọ́run fi sẹ́rí Tinubu tẹ̀ sọ̀rọ̀ ẹ̀yìn, ẹ má jẹ́ ká mọ̀ ọ̀rọ̀ lẹ́nu Tinubu. Sẹ́rí Tinubu, political party kan lòun lọ́tọ̀.
Tinubu gangan.
Sẹ́rí Tinubu, ẹ má jẹ́ ká dàpọ̀. Sẹ́rí Tinubu fúnra rẹ̀, political party kan ni.
Odidi ẹgbẹ́ òṣèlú kan ni.
Ṣé ẹ tó ń ṣe gómìnà gan nínú ẹgbẹ́ mi, ẹgbọ́n tó ń wí, ẹgbẹ́ àwọn òwe tó fi ń sọ̀rọ̀, ẹgbọ́n tí deputy rẹ̀ ń wí, tó túmọ̀ sí pé sẹ́rí agenda ọ̀tọ̀ ní títí ẹ̀, ó ní báwọn ṣe ń political party wọn. Tẹ́nìkan bá lọ bọ́ sábẹ́ umbrella Tinubu, yóò lulẹ̀.
Ní tí mo ń sọnù, ẹ̀yin ò ṣàkíyèsí.
Àwọn èèyàn wo ti yé wọn. Sẹ́rí ẹ̀ fi Tinubu lẹ̀.
Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Tinubu torí ẹgbẹ́ ọ̀dọ́ dà wá pọ̀. Ṣùgbọ́n èmi ń sọ fún yín lónìí wípé Tinubu, ẹ má da ọ̀rọ̀ rẹ̀ pọ̀ mọ́rọ̀ APC, ọkàn lo platform APC ni. Òun fún ara rẹ̀ dá dúró ni. Ẹni tọ́jọ́ ọmọ ẹgbẹ́ PDP mi, èmi ò sọ tí yóò dìbò Tinubu.
Ẹ rò bẹ́ẹ̀.
Bó ṣe rí nu ẹ, Labour Party mi yóò dìbò Tinubu. Ṣe understand? Tí mò ń tẹ́lẹ̀ sọ ni pé tó bá jẹ́ ilẹ̀ Yorùbá, òun dá dúró.
Tinubu dá dúró Mo ti
lọ́tọ̀ ni. So tẹ́nìkan bá wá sọ pé ẹ bóyá torí pé Tinubu ti wà ń lé tì káàkiri kíní kan tí ó ṣe kíní ara rẹ̀ yóò lulẹ̀. Ọlọ́run gbọ́, Ọlọ́run tún wá sí ìjọba tí wọ́n dìbò Tinubu kọ́ wọ́n dìbò gómìnà.
Ó yàtọ̀
Ó sì yá àwọn èèyàn wa Tinubu ṣíṣe máa ṣe bọ Tinubu, àwọn ọba tó ṣe àwọn kan ń sọ nípa ẹ̀. Èmi so tó ń kálukú náà ṣe náà wọ́n dá kódà ká dìjọ́ kan náà wọ́n yọ lọ́tọ̀ báyìí. Ẹ má gbé Tinubu wá bí ọ̀rọ̀ ti kíní. Àwa náà ní ààrẹ.
Òǹkálukú Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀dà, ẹja lọ báyìí. Mo wá fẹ́ mo fẹ́ mo fẹ́ mo fẹ́ ṣèdánwò kékeré kan fún yín báyìí. Constituency tẹ̀ ń ṣojú, ìyẹn Akínyẹlé constituency 1, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá wa ń béèrè lọ́wọ́ ẹni, àwọn olóṣèlú kan wà, àmọ́ àwa náà mọ̀ ó ròyìn lèmi, iṣẹ́ yìí sì yé wa díẹ̀, kọ́lọ́run kọ́lọ́rọ̀ ẹ̀mí àwọn ọ̀gá wa tó fi lé wa lọ́wọ́. Àwọn báwọn kan bá fẹ́ dìbò, àní agbe a ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ẹnìkan tó náà fẹ́ díje bíi tiyín báyìí ni, lápá àbí kan, kì í ṣe inú ẹgbẹ́ òṣèlú yín o, ní rédíò kan tá a ti ṣiṣẹ́ ńgbà kan ni. Wọ́n pé ẹ fẹ́ díje, wọn náà fẹ́ díje, ibo lẹ ti fẹ́ díje? Wọ́n ní ibà làwọn fẹ́ sojú. Ọ̀dà, ẹ jókòó rí àga wọn jókòó. Ẹ dákọ̀ àdúgbò mẹ́ta péré ní ibi tá ẹ fẹ́ sojú káwọn èèyàn lè mọ̀ pé lóòótọ́ èèyàn tí ó mọ tí ó fẹ́ sojú wa ni. Nígbà tí actually, well, and nígbà tí wẹ́wẹ́ fẹ́ pọ̀, ẹ wò producer, ẹ jẹ́ agbórin òkè bóyá ká dáríjì àlejò wa, kọ́mọ̀ lọ mọ́ lulẹ̀ lórí ètò. Ẹ jẹ́ ẹ̀yin náà ibi tí ń gbà wọlé sẹ́yìn náà, ẹ̀yin náà gẹ́gẹ́ bí olóṣèlú tẹ̀ ń díje, kẹ́ ẹ tó mọ sọ gbogbo àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe fún àwọn èèyàn yín ládùúgbò yín, ṣe lè dákọ̀ àdúgbò díẹ̀ ní constituency yín o?
Constituency mi.
Nínú constituency yín.
Lágbára Ọlọ́run, mo lè dárúkọ díẹ̀. Gbogbo ẹ̀ la mọ̀ bọ̀ orí ètò.
Ẹ fún mi márùn kí bá tẹ̀lé fún mi márùn, ẹ jẹ́ kí n mọ̀.
Bóyá kí n ṣe báyìí. Ní ward 1 tá a ti wà, Ìkìrìkú, kádàkọ Ìkìrìkú, Oyètọ́lá. Tẹ́ ẹ bá dé ward 2, Igbó Olóyin, I know, Ọ̀lànlá.
Ọ̀lànlá.
Ìpàdé ní ward 2, ní ward 3, Igbó Olóyin, Àwòrán Mákindé. Ní ward 5 tèmi ti wá gangan, gbogbo yín lẹ mọ Mọ́níyà, ilẹ̀ mọ Ságbẹ́, ilẹ̀ Tá a bá lọ sí ward 4, àdùn.
Ó ti tó, ó tiẹ̀ ti tó ná. Àló ti tó.
No, ibi táwa, ibi tí wọ́n bí àwa sí rè.
Ibi tán bí yín sí Ẹ mọ àti
Ibi tán bí a sí. kò sí ibi tá àwa táwọn wò yìí, àwa máa tẹ̀lé wọn, a máa gẹ́ ká ọkọ̀ káfíńtà tá a gẹ̀ báyìí, tá a máa jẹ ìbẹ́pẹ báyìí, Tàbí tẹ̀ látàyè la máa dé sí náà.
Kábíyèsí Elédùmarè.
Kò sí Wọ́n ti já wa sí ìhà ní abúlé pàdé tá a fẹsẹ̀ ní padà sílé ní lórí òṣèlú yìí.
Ẹ mojú ilé, ẹ mọ̀. Kábíyèsí, lórí òṣèlú yìí náà.
So òkè ńgbà tí ẹ àwọn ẹsẹ̀ tó dé ní December, àwọn òṣòṣèlú bì kan rí, èmi ò gba secretary ní Ìdó, èmi ṣe South West kan rí, èmi ò ṣiṣẹ́ ọlọ́pàá kan rí, èmi ò jagunbalẹ̀ kan rí.
Irú yìí ẹ̀ka ṣe pé Ee, ntí mo
Òṣèlú yìí wọn àwa ti ń tẹ̀lé wọn ti pẹ́.
Ìyún ni pé àti gbogbo N tí ń ṣe àwọn èèyàn yín N tí ń ṣe àwọn èèyàn yín tá a mọ̀ gbé ibi bàtà ti ń ta wọn lẹ́sẹ̀ ní constituency yín, ẹ mọ̀ gbogbo ẹ̀nu.
A sì ní second address. A ní sọ̀rọ̀ tá à ń ṣe lọ́wọ́. Pátápátá.
Gbogbo ọ̀nà tí ò da, gbogbo ibi tí gbogbo ẹ̀rí bá kan.
Ibi tó Gbogbo ibi tó yẹ kí ibi tí wọ́n ti pé táìdò wà ń bẹ̀ ti pé gbó ti sẹ́nẹ̀ ti pé ọkọ̀ méjì ò lè pàdé ara wọn kọ́nà tẹ́sí ń wòran, gbogbo ẹ̀ lámà.
Lẹ́mọ̀.
Gbogbo ẹ̀ lámà.
Ọ̀dà ọ̀rá ká tó máa lọ torí ẹ ti ń ṣẹwọ́ sí alátìlẹ́ agbára lọ́hùn, ẹbí wọn á bí yín léèrè bẹ́ẹ̀ ṣe wá ń díje fún ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọ̀yọ́ State House of Assembly, fún Akínyẹlé constituency 1, àbí? Kẹjẹ wọn á bí yín, bẹ́ẹ̀ bá débẹ̀, kí ni àfojúsùn yín? Pé ẹ̀yin èèyàn mi, tẹ́ ẹ bá dìbò fún mi, tí n bá débẹ̀, àwọn nǹkan tí mo fẹ́ lọ, ẹ kàn sọ ẹyọ kan, ẹ mọ̀jù ọ̀pọ̀ pé tí n bá débẹ̀ yín kọ̀ọ̀kan ṣe lé fún yín.
Ṣé kan lè fẹ́ sọ àbí méjì àbí sọ
Ẹ kàn sọ méjì, ọ̀dà ẹ sọ méjì.
Ṣe rí n tó sáwà tá a fi ń lọ ni wípé àánú àwọn ọ̀dọ́ ẹgbẹ́ mi máa ṣe mí.
Àwọn ọ̀dọ́.
Àwa sì mọ̀ pé àwa tún mọ̀nà tá a lè fi ran gómìnà gan lọ́wọ́, torí consultant lèmi tẹ́ ń wé on revenue generation, iṣẹ́ tó yé mi dáadáa ni. Àwa mọ ibi tí nǹkan ti ń sọnù nínú state yìí ní lásìkò yìí, tí ibi kan ti dé pé a sì lè fix àwọn èèyàn wa síbẹ̀ tí wọ́n pa owó àpò ìjọba, tí nǹkan kọ́ yọ sí àpò Ìyún ohun tá à ń sọ yẹn, àpò wa lọ́wọ́ yín mọ́ asset nìyẹn fún ìjọba, fún gómìnà.
níbi tí àwọn tí wọ́n tún báyàn sẹ́nu iṣẹ́.
Ìyún dá wa lójú tá a mọ̀ ẹ bèrè lọ́wọ́ àwọn tó mọ̀ wá fún yẹn. Ṣé tó wá rí nǹkan kan wọ́n wà tí wọ́n bí mi nù?
Nkíni?
Ẹ rí i pé lágbo òṣèlú, tá a bá débì kan, tó lóṣèlú kan bá débì kan, àwọn olè mọ̀ tí wọ́n máa kọ́kọ́ kọrin pàdé rẹ̀.
Àwọn obìnrin ni wọ́n á máa jó. Ọlọ́run já àwọn ìyá wọn máa jójú ẹlẹ́yà.
Àmín o, àmín o.
wọ́n á máa jó kinní kan o, kinní kan àánú wọn máa ṣe mí. Tẹ́ bá wá rí wọn ní bàbá ọjọ́ kejì, ẹ bá tí wọ́n bá péré kí wọ́n pè bírí kó tó jọ́ bì kan, ẹni kí wọ́n ṣe ń bẹ̀, wọ́n náà ń yàwó gbọ́mọlé láǹtà. Tíbi tá ti ní state honourable, wọ́n ní federal
honourable, wọ́n ní senator.
Àwọn nǹkan yóò yẹ kí wọ́n tẹ̀ ya nǹkan yẹn lẹ̀. Ok, bí wọ́n máa ṣe ní pélépélé pé kò ní kópa tí wọ́n ò sì ní fi èlé lé lórí. Gbogbo àwọn ìyá yẹn, wọ́n deserve ẹ̀. Wọn ò tọ́jú wọn, wọ́n máa sá wọn lọ́rùn. Gbogbo àwọn nǹkan yẹn kún nǹkan tẹ́mi fi wò pé mo fẹ́ lọ gbìjà wọn, torí èmi náà wà náà tán fìyà jẹ.
Ọ̀dọ́ lẹ́yìn náà ti sọ lẹ́ láwọn ọ̀dọ́ bíi.
So àwọn nǹkan yẹn làwa wò táwa fi wá jáde pé kíní iṣẹ́ kò gbọdọ̀ máa rí báyìí lọ. So la fi nígbàgbọ́ yìí pé àníyàn táwa ń gbé lọ yẹn ni wọ́n fi sọ pé tí n bá débi kí wọ́n sọ pé honourable tí ó dìbò tí ó wọlé lágbára Ọlọ́run ẹni mi, torí àníyàn tí mò ń gbé lọ, ó fi dá mi lójú pé ń dìbò, ń sì wọlé.
Ọyọ, ẹ sọ fáwọn èèyàn, ẹ wá fẹnu ara yín, kẹ́ fẹnu ara yín sọ fáwọn èèyàn yín pé ẹ̀yin ará kinní kan níbí báyìí, èmi ọmọ yín rè o, ẹ̀yin èèyàn mi níbí báyìí, ọmọ bíbí inú yín rè o.
Ṣé ní constituency mi nìkan àbí ń sọ tí ẹ bá jẹ́ kọ́kọ́ sọ gbogbo ẹ̀ generally náà, kí n sọ fún gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú Ìbàdàn àti Ìbàdàn lé àti Ìbàdàn oko, Òkè Ògùn, Ìbàràpá, Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, ìbò tí ń bọ̀, ẹ bá wa tú yáyá síta, ẹ bá wa tẹ̀ sí ẹgbẹ́ Accord. Òkè téńté lọ́wà, ẹ sáà máa tẹ̀ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, àníjà yín tàn mọ́. Ní constituency tèmi, gbogbo ẹ̀yin ará Kèrèkú, Ọ̀lànlá, Igbó Olóyin, Òǹdùndú, Mọ́níyà, Akíngbílé, Akínyẹlé, Ọ̀tún Àgbà Akin, Agbèdìgì, Ẹ jáde, ẹ dìbò fún èmi ọmọ yín, Babalá Tajudeen aka Bablo.
Ó ti tó.
Ìníjà yín tàn mọ́ lágbára Ọlọ́run. Gbogbo àtúnṣe tó yẹ ká ṣe táwọn ará wájú ò ṣe, lágbára Ọlọ́run lèmi ò ṣe. Ọlọ́run jẹ́ ń jọra mi Nínú ẹgbẹ́ òṣèlú Accord.
Nínú ẹgbẹ́ òṣèlú wo? Ẹ ṣé. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wò wọ́n ní kí ìdùn kọ́ pọ̀ kékeré báyìí náà ni ọbẹ̀ ògì mọ́jọ́, torí wípé ọjọ́ àrímúsolókun, àwa tá à ń ṣiṣẹ́ rédíò àti tẹlifíṣàn la mọ ìtún tá ń pè lákòókò, torí àkókò owó ni lọ́dọ̀ tí wọ́n ń bì, time is money, àbí táwọn yóò yé yín. Ẹ̀yin náà gbé polówó ọjà yín wá, kẹ́ wá ra àwọn abala lórí àwọn ètò wa. Bákan náà, bí wọn náà bá jó lóṣèlú àbó olólóṣèlú lẹ́gbẹ̀ẹ́ tọ́rọ̀ dáńtọ́ lẹ́nu ẹ̀, tó lè bọ́ gbàgede, tó lè ṣòótọ́, tó lè kan ojú abẹ́ ń kò, torí pé gbàgede òṣèlú la pètò yìí. Ẹ jẹ́ kí wọ́n máa bọ̀, káwọn náà wá dábí ẹdùn wá rọ̀ bí èrè lórí ètò tá a pè ní gbàgede òṣèlú. Ẹ ilẹ̀ ti gbọ́ látẹnu ọ̀nàrẹ́bù tó ń sojú ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ní abẹ́ ìjọba ìbílẹ̀ Akínyẹlé Local Government, yẹn fún Ọ̀yọ́ State House of Assembly, ìyẹn fún Mọ́níyà Akínyẹlé Constituency 1. Wọ́n sì jẹ́ ọmọ inú ọmọ ẹgbẹ́ Accord Party.
Mo fẹ́ sojú,
Wọ́n sojú ẹ lórí àwọn ni wọ́n ti ń díje, wọ́n ti gbàpò tí ìbò báyìí.
Gbogbo èyí 2023.
Ọ̀dà wọ́n ti náà, wọ́n ti ń gbọ́, àwọn èèyàn ti gbọ́ ohun èèyàn ló wọn lọ.
By March, tá a bá dìbò March, mo declare mi ní wọlé.
Agbára Ọlọ́run.
Wọ́n á ṣe swearing pẹ̀lú mi, èmi àti Báyọ̀ Adélábù.
Ọ̀dà, lágbára Ọlọ́run bá iṣẹ́ àmì. Ẹ nínú ẹgbẹ́ òṣèlú Accord Party, òun náà ni wọ́n ti ń díje dupò. Àwọn dẹ̀ ti bẹ̀bẹ̀ fún ẹ̀yin èèyàn pé ẹ ṣe àtìlẹ́yìn fún wọn.
Wọ́n gbọ́, wọ́n ó di kí n má ṣàlàyé wí ni.
Ọ̀dà.
Wọ́n dá mi mọ́.
Honorable.
Wọ́n ó di ìbò tí ó kún gidi ni. Ọ̀dà alágbà, wọ́n ó di.
Alágbára Ọlọ́run, kò ní sí wàhálà. Ó dáa, ẹja máa fẹ́ lè ṣe lọ torí wípé àkókò kò bá wa sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, ẹ má gbàgbé kí bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì iléeṣẹ́ Kaylinkz TV, bẹ́ẹ̀ náà ni ẹ máa subscribe sórí channel yẹn, kẹ̀dẹ̀ máa follow wa lórí gbogbo àwọn handles tó kù, torí wípé ibi tá a wà yìí là ń pè ní ibi tí Ọlọ́run wà. Kaylinkz TV lọ́lọ́run wà o, torí pé gbogbo àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, eré ìdárayá, ìròyìn, àwọn ìròyìn lọ́rọ̀kan àti àwọn ètò tó lè ṣe wá láǹfààní, ṣe ayé gbogbo wa láǹfààní, orí ìkànnì ilẹ̀ ti bá pàdé, torí pé kíni àwa wà fún ìgbádùn ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa ní. Lórúkọ àwọn tá a jọ ṣe láti ilé agbára, Bọ́láńlé Ìmọ̀lẹ̀ tó fi mọ́ Tèmilolúwa Ọlátúndé, àjọ tó pọ̀ ni tó fi mọ́ Ọ̀pádèjì Olúwa Fọláhàn, gbogbo àwọn wọ̀nyí náà wà nílé agbára tó ń bá mi ṣe tẹ̀ fi láǹfààní àti mọ́ jẹ ìgbáládùn ètò tá a pè ní gbàgede òṣèlú. Àṣẹ́gun lórúkọ mi o, Adépọ̀jù bàbá mi ń jẹ́, ọmọ aládé ni mi, bàbá tó bí mi lọ́mọ. Ẹ tún pàdé mi lórí ètò ìlágbára lọ́wọ́ Ọlọ́run ní kòpẹ́kòpẹ́ tí tún gbé àlejò ọ̀tún wá lónìí tí mo ti gbé Honourable Tajudeen Babalọ́lá Animashaun Bablo tí mo gbé wọn wá sórí ètò. Mo mọ̀ pé lẹ́yìn eléyìí èyí tó gbólóṣèlú mi náà wà nípele nípele ni, kò sẹ́ni tá a gbà láàyè o. Ẹ ti mọ̀ pé mo wọ́n sọ lójoojúmọ́ wípé òjò ni wọn àbẹ́ nìkan ṣọ̀tá, ó bá jẹ́ APC, ó bá jẹ́ Accord, ó bá jẹ́ Labour, ó bá jẹ́ PDP, àní tó bá yẹ pọ́ dọ́ ọ lójú wípé kì í ṣe pé nǹkan kan ń bẹ níbì kan téèyàn fi pamọ́ tó wọlé bọ́ gbàgede, ìwọ náà mọ̀ bọ́ wàá sọ tẹnu ẹ̀. Honourable Tajudeen Babalọ́lá Animashaun tá a mọ̀ sí Bablo, àwọn tí wàá sọ tiwọn àdẹ̀mọ̀pẹ́lágbára lọ́wọ́ Ọlọ́run, ohun èèyàn ńlọ ohun Ọlọ́run, Ọlọ́òfin tẹ̀ ń wá yóò fi lẹ́yìn lọ́wọ́. Ṣẹ́gun Adépọ̀jù ló kọ́ mi lẹ́ẹ̀kan sí o. Ẹ̀ tún pàdé mi lórí ètò ìlágbára lọ́wọ́ Ọlọ́run. Títí dìgbà náà, ẹ kú kalẹ̀, ó dàbọ̀.
K Links TV, the leading experience.